ما أحسن العدل والإنصاف من عمله. ما أحسن العدل والإنصاف من عمله، وأقبح الطيش ثم النفش، وأقبح الطيش ثم النفش في الرجل. العدل فرض وبذل الفضل نافلة. يا ابن الكرام فعدلا ثم إفضالا. يا ابن الكرام فعدلا إفضالا.
Ẹ tún wí.
ما أحسن العدل والإنصاف من عمله، وأقبح الطيش ثم النفش في الرجل، وأقبح الطيش ثم النفش في الرجل. العدل فرض وبذل الفضل نافلة. يا ابن الكرام فعدلا ثم إفضالا. يا ابن الكرام فعدلا ثم إفضالا.
ما أحسن العدل.
ما أحسن العدل والإنصاف من عمله.
وأقبح.
وأقبح الطيش ثم النفش في الرجل. وأقبح الطيش ثم النفش في الرجل. العدل فرض وبذل الفضل نافلة.
العدل فرض.
العدل فرض وبذل الفضل نافلة. يا ابن الكرام فعدلا ثم إفضالا. يا ابن الكرام فعدلا ثم إفضالا.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Kásá AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Tọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ rẹ o.
الحمد لله.
A yìn ọ́ torí pé ọba tí yíyìn tí ẹ̀dá bá yìn ọ́, kò sí nǹkan kan ń bẹ̀ ju pé ẹ̀dá ló fẹ́ sóríire lọ. Yíyìn wa tá à ń yin Allah yẹn kò lékún lọ́lá. Ọlọ́mọjà pa àyín máa mí tí gbogbo ayé bá láwọn ò yìn mọ́, kò bu ọlá rẹ̀ kù. Ọlọ́run, àwa dúpẹ́ lọ́dọ̀ rẹ.
الحمد لله.
Atọrọ àlékún kí Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run fànàbí wa sallallahu alayhi wa sallam. Ànábì tó fi justice rán, àlàádáàlà, wàláhì justice lọ́lọ́run ọba fi rán ànábì sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Nínú mi fi dùn tá a fi wọlé wípé
ما أحسن العدل من عمله.
Wa akibaha.
وأقبح الطيش ثم النفش في الرجل. وأقبح الطيش ثم النفش في الرجل.
Ọlọ́run dákun, ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, ìmọ̀ràn ni. Mo wá bẹ̀ ọ́ nínú àánú rẹ, ìwọ Ọlọ́run tó o máa tọ́ ẹrú rẹ sọ́nà. Mo bẹ̀ ọ́ nínú àánú rẹ, dákun Ọlọ́run, Al-insaf jáwà consistent.
Àmín.
Dákun Ọlọ́run, al-insaf, dákun Ọlọ́run, má jẹ́ kí ìfẹ́ nǹkan kan ó tóbi lẹ́mìí wa ju ìfẹ́ òdodo lọ. Ọlọ́run wá gbà lẹ́sìn fún wa.
Àmín.
Dákun Ọlọ́run, gbà lẹ́sìn fún wa.
Àmín.
Torí ètí ọjà burú fún yàn jù láyé ò ní kí Ọlọ́run wá kọ́ ní téèyàn bá ṣe. Ẹ̀rí kíkọ̀ táyé máa kọ́ ní téèyàn ṣe yẹn, ìyẹn ṣe mánéjì o. Téèyàn bá ti rí i pé justice ó wà fún tóun ṣe, pé n tóun ṣe ó wà justifiable, àwọn èèyàn wá sí gbọ́ ní wọ́n fi kọ́, àbí wọ́n wulẹ̀ tí ẹ̀ kórìíra èèyàn ní wọ́n fi kọ́. Kíkọ́ ọ̀tọ̀ lọ́hùn òun ló burú jáì. Àwọn èèyàn fẹ́ràn èèyàn ní wọ́n fi gbà á, àbótí ẹ̀jọ́dodo láyé fi gbà á, bó ṣe dáa tóun, gbígbà tọlọ́hun òun ló dáa jù. Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa o.
Àmín.
Wàhálà lọ́sàn-án, wàhálà lóru, fọ́pọ̀lọpọ̀ gan sì wá gbọ́ pé sáwọn eléyìí ò níṣẹ́ mi ni. Dákun Ọlọ́run, ẹ̀mí wa sí ọ, ọ dá wa lójú pé ọ dáa. Dákun Ọlọ́run, mọ́ wàá jẹ́ tí máa ba nǹkan jẹ́ lójú ọ̀nà, mọ́jọ́ bàlẹ́ wa.
Àmín.
Wá lo àyà kan tó wà ní Kùránì tá nẹ́bì tú fún wa, ọ̀gá àgbà.
Wasallam.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá gbìyànjú láti balance ń tó fẹ́ sọ àbí ń tó fẹ́ ṣe, Ọlọ́run ní ùlà ìkàlàbínà yàtàkà balùlọ́hù minhum bí ahsani ma kanu ya'malun. Ọlọ́run ní àwọn tí wọ́n bá try láti fẹ́ balance ọ̀rọ̀ sísọ wọn àbí wọ́n fẹ́ balance iṣẹ́ wọn, Ọlọ́run ní ùlà ìk, àwọn tó bá rí báwọn ìyàtọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك الذين نتقبل عنهم أحسن ما عملوا.
Ọlọ́run ní ùláyíkà làdínà nàtàkọ̀ bálù mínihun anihum ahasana ma amilu. Ọlọ́run láwọn tí wọ́n bá try láti ṣe justice lórí ní tẹ́lá, Ọlọ́run láwọn tó bá rí bẹ́ẹ̀, ó sacrosanct fáwọn Ọlọ́run. Nàtàkọ̀ bálù anihum, á gba má amilu, iṣẹ́ wọn tí wọ́n bá ṣe òun, á gbà lọ wọn. Ah, Ọlọ́run dákun, wá já wà lára àwọn wùláyíkà yẹn.
Àmín.
Torí kọ́ gbà ń ló pè wá. Alékùn kí Ọlọ́run, ìgé Ọlọ́run fànẹ́bì tó jẹ́ pé he was an only infallible being, ẹni tí mistake ò ṣe é wá sí lọ́rùn débi pé èyàn ó tiẹ̀ wá rí mistake ẹ̀. Mistake ò ṣe é wá sànẹ́bì lọ́rùn nípa òfin bá ṣe ṣayé àti bá ṣe ṣẹ̀sìn.
الله عليه وسلم.
Mistake ò ṣe é wá sọ́nà ọ̀dọ̀ ànábì. Infallible ànábì salawatullahi wasalamuhu alayhi. Àwọn sàbẹ́ náà tí wọ́n bá ṣiṣẹ́, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn lálékún.
Àmín.
Gbogbo àwọn bàbá wa, àwọn òbí wa tí wọ́n ti lọ, bàbá tèmi, màmá mi, wọ́n ti lọ, Ọlọ́run dákun bá mi kẹ́ wọn o.
Àmín.
Àáfàá mi, bàbá wa àgbà ní Mahad, wọ́n ti lọ, Ọlọ́run bá mi kẹ́ wọn.
Àmín.
Pé wá kárí gbogbo òkú, Ọlọ́run bá ní gbà wọ́n lẹ́rú o.
Àmín.
Gbogbo àwa náà tá a wá ṣẹ́kù, Ọlọ́run dákun jọ jẹ́ pé orí dáadáa lọ sẹ́wà kù sí.
Àmín.
Ẹ̀yìn yẹn wa lónìí, òní yìí mo rò pé a fi sinmi ni, ṣùgbọ́n tẹ́ bá lọ wò ó, Ọlọ́run ò wulẹ̀ báwọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò bá wa ṣàdéhùn ìsinmi náà tẹ́lẹ̀. Làárọ̀ hátá, làárọ̀ hátá. Ẹ rí i pé àdìsí yẹn, ọ̀rọ̀ yẹn ó ṣe déédéé tí Yorùbá náà ń sọ. Mistake kan tọkàn yẹn ká tó ṣe níbi tí Yorùbá ni pé wọ́n ní ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi. Kò dẹ́ ṣe mistake, a jẹ́ pé wọ́n ti kádàrá ọ̀rọ̀ kan sábẹ́ rẹ̀ pé fẹ́ni tó bá ṣe rere, torí pé nínú kéwú àtẹ̀bó àti Yorùbá, hazifu wà, ìjásù hazifin ó wà.
Ìjásù kí sọ̀rín ó wà. Tá kàn sọ̀rọ̀ kan kékeré báyìí, ṣùgbọ́n tí ó ní àwọn èrò míì lábẹ́nú tí yóò jẹ́ pé ní èròjà rẹ̀. Yorùbá ní ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi. Wọ́n mọ̀ pé Yorùbá ti ṣe tàkìdírù fẹ́ni tó bá ṣe rere. Ó léyìí túmọ̀ sí pé kò sí ìsinmi láyé. Ọlọ́run gan ọba wa ṣe àdéhùn ìsinmi. Béèyàn ní kò ní sinmi, béèyàn ò ní kò ní sinmi. Béèyàn dákẹ́, gbogbo tí a bá ní wọ́n máa ṣe, mi ò ní sọ̀rọ̀ sí, kò ní sinmi. Béèyàn ò dákẹ́, kò ní sinmi. Kéèyàn kúkú wá wo èwo ni yóò tẹ́ Allah lọ́rùn nípa tó ń bá fẹ́ máa sọ àti tó ń fẹ́ máa ṣe. Ọlọ́run dákun gbà lẹ́sìn fún wa o.
Àmín.
Ọ̀rọ̀ imamship ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ máa gbọ́ mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé fún yín wípé as usual, màá sincere. As usual, wallahi, màá sincere. Sincerity mi, mi ò sọ pé mi ò lè ṣe mistake. Ení ẹlẹ́ẹ̀kejì, in tó bá jẹ́ pé ìmọ̀ tí mo mọ̀, tí mo gbọ́ yé, òun ni mo bá fi sọ̀rọ̀ tí ò ń ṣe ìfẹ́ ẹnu, Ọlọ́run ó gbà lọ́wọ́ mi. Ẹni tó bá sọ̀rọ̀ pẹ̀lú ìmọ̀ tó mọ̀, kódà kí ìmọ̀ yẹn wrong, ìtọ́lọ́run ò fi ní gbà lọ́wọ́ rẹ̀, òun ni tí wọ́n bá rí òdodo míì mú wá fún un, tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ èyí tó ń rò pé ìmọ̀ ni, tó wá tó ń sásọ náà ní ìmọ̀. Ẹ rí i pé a tún nínú one of our previous lectures wípé kò sí ẹni tí kò lè ṣe mistake abẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n Ọlọ́run ní ẹni tó bá ṣe mistake bí jahala, ẹni tó bá ṣe tí ò dáa bí jahala tin, ignorantly, kò mọ̀, ó rò pé tó bẹ́ẹ̀sì ló ń sọ. Fún mọ̀yàtúbú náà bí fi kọ̀rí bí, ìtumọ̀ rẹ̀ ni pé tó bá ti wá rẹ́ni mú òríjínà tó supasíìdì èyí tó ń gbé lọ́wọ́, tí wọ́n bá ti wá bá fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tó bá tètè ṣẹ́rí padà, Ọlọ́run láwọn ẹni rẹ̀ nù. So eléyìí túmọ̀ sí pé as usual, màá sincere lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú ògo Allah, torí pé gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn, bàbá wa ọlọ́lá wa ọba Ògbómọ̀ṣọ́, bàbá wa Ghandi, the son of Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ yìí kàn wọ́n. Àwọn stakeholders lórí ọ̀rọ̀ yìí ni mo fẹ́ máa sọ yìí. Ẹ rí i pé ìmọ̀ràn ni mo wá pè, àbí ìmọ̀ràn, advice, my candid advice. Tí n bá lè pe nǹkan ní candid advice, ń ṣàbòsí ètò Ọlọ́run ò ní jẹ́ ń ṣe láéláé. A jẹ́ wípé èmi náà ò tún bẹ̀rù Ọlọ́run ní ìbẹ̀rù ọjọ́ tí màá dúró wájú rẹ̀ láti wá sọ pé tọ̀, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, Mùdírù Ajígini, kí ló rí sí, kí ló sọ sí? So mi ò ní ṣàbòsí, mi ń ṣe, alhamdulillah, but mo lè ṣe mistake, but mi ò ní ṣàbòsí abadan. N sì ní lo ìfẹ́ ẹnu. Tí n bá sọ̀rọ̀ tó bá nídìí àtúnṣe, táwọn yẹn bá fi àtúnṣe hàn mí, tí mo sì gbé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tá a juxtapose, èmi máa juxtapose ni. Èèyàn kì í sọ fún ẹni tọ́lọ́run ọba ní kójú rẹ̀ ó tó kẹnu rẹ̀ ó gbà wípé ó sọ ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn lẹ̀. Ní téèyàn máa sọ ni pé n tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń gba eléyìí wò fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Àánú tọ́lọ́run ṣe fún ọ tó o fi lè dé ibi tó o déhùn, débi tó o mọ̀ déhùn, gba ilé ìṣẹ́gbẹ̀ẹ́ wò náà. Ẹni tí a máa sọ pé ó sọ tọwọ́ rẹ̀ lẹ̀ immediately, instantly, lẹni tó jẹ́ wípé kò mọ nǹkan yẹn, kò kọjá bí nǹkan yẹn, ó kàn ń pe àpèmọ́ra nítorí pọ́ bára rẹ̀ ń bẹ̀. Ẹ gbọ́, làá fi máa pé èwo ni wọ́n mọ̀ ń pa ń tà ń sọ yìí. So layman on a particular issue, immediately la sọ fún pé sọtọ́wọ́ ẹ lẹ̀, ọmọ nǹkan kan. But ẹni tọ́lọ́run bá ní kó mọ̀, á gbé ìmíì tó jórí jìnnà sẹ́gbẹ̀ẹ́ èyí tó gbé lọ́wọ́ táwa ń rò pé àbí tá a mọ̀ pé Kì í sọ original yẹn. Then we give him chance of juxtaposing. A wà fún ní chance pé kó juxtapose. Ìyẹn lọ́lọ́run fi fún wa ní làákàyè. Làákàyè jẹ́ container fún ìmọ̀. Tí làákàyè bá wà ń bẹ̀ téèyàn ò ní mọ̀, làákàyè yẹn useless. Am I communicating? Làákàyè ò lè dá dúró kó wá dá ṣiṣẹ́, kó wá dá wúlò. Ìmọ̀, làákàyè fún ìmọ̀ ni. Bí n ṣe wà ń sìn, ìmọ̀ ń pa carpentry, mo sì ní làákàyè, torí pé yìí lọ kọ́ ìmọ̀ carpentry yẹn. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé ọ̀yà kí wá gunlé, kí wá kanlé, lè máàlù ni mí, illiterate carpentry ni mí. Ìmọ̀ ń pa engineering sìn, layman ni mí ní engineering. Ẹ gbọ́sẹ́, ìmọ̀ ń pa medicine sìn, layman ni mí ní medicine. Tó bẹ́ẹ̀ náà ni ẹni tí ò bá mọ kéwú, bó ti wù kí làákàyè rẹ̀ pé tó pé làákàyè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, layman ni. Ìwúlò làákàyè ni pé ká fi mú ìmọ̀ kan kí ìmọ̀ yẹn wá dúró dáadáa. Bàbá wa Ọba Ghandi, àwọn stakeholders lórí ọ̀rọ̀ inú bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, Dr. Tolhat Ayilara, stakeholder ni wọ́n lórí ọ̀rọ̀ yìí. Bàbá wa ìmáàmù ààfin Ṣọ̀ún, stakeholder ni wọ́n, tí wọ́n ẹ̀sẹ̀ yàn wọ́n ní àná 30 àbí on the 30th of August 2024, lọ́jọ́ Friday. Ìmáàmù ààfin Ògbómọ̀ṣọ́, stakeholder ni wọ́n. Gbogbo àwọn Muslim community Ògbómọ̀ṣọ́, stakeholders, ara àwọn stakeholders ni lórí ọ̀rọ̀ yìí. Àwọn League of Imam and Alfas l'Ògbómọ̀ṣọ́, ara àwọn stakeholders ni wọ́n. Wọ́n wá fi kan gbogbo indigene Ògbómọ̀ṣọ́, stakeholder ó ní gbogbo àwọn tá a sọ yìí. Kí lọ̀rọ̀ náà? Ògbómọ̀ṣọ́, wọ́n ní imam tá a mọ̀ pé Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, installed by the late Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, àbí ìyẹn Dr. Tọ́lá. Àwọn ọ̀nà tí máa ń gbèyàn dépò pọ̀. Èèyàn máa ń dépò pẹ̀lú kí wọ́n kàn sọ pé òun lọ́kàn, bóyá wọ́n ń tò ó, bí a ṣe ń tò ó bọ́ o, òun lọ́kàn. Èèyàn máa ń dépò bẹ́ẹ̀. Èèyàn máa ń dépò pẹ̀lú pé ẹ lọ mú wá, òun la fẹ́. Èèyàn máa ń dépò by competition, pé ẹ̀yin tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ipò yìí, ẹ tó méjì, mẹ́ta, mẹ́rin, 10, ẹ tó gójì. Ọ̀dà tọ́rọ̀ bá rí báyìí, ẹ ṣèdánra wò, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Èèyàn máa dépò pẹ̀lú level yẹn. Gbogbo èyí tí mo sọ kalẹ̀ yẹn, tó bá ti jẹ́ wípé èèyàn qualify láti débẹ̀, gbogbo ẹ̀ ọ̀nà ni. Bẹ́ẹ̀ bá ń tò tí kò fi wá kàn, tó bá jẹ́ pé nǹkan tí wọ́n máa ń lò ń bi ipò yẹn wà lọ́dọ̀ ẹ̀, ó dépò yẹn pẹ̀lú pé ó kàn án, ó lọ. Téèyàn bá dépò pẹ̀lú pé wọ́n lọ mú wá, kún ìmáàmán ń já àlùkà ntànàbí wí gangan ni pé máa jẹ́ aṣáájú tí ó bá jẹ́ pé àwọn èèyàn tó fẹ́ ṣáájú ni wọ́n yàn ọ́ pé ṣáájú wa, ó lọ. Tí nǹkan yẹn bá wà lára èèyàn, èèyàn máa dépò pẹ̀lú pé wọ́n ṣe competition ni, wọ́n tó mẹ́ta, wọ́n tó mẹ́rin, wọ́n tó 10. Nígbà wọ́n ṣe tán, òun lọ́lọ́run fi ṣe kòǹgẹ́ẹ̀rẹ́. Nígbà míì, ó lè má jẹ́ni tó mọ nǹkan jù náà lọ́lọ́run ó gbé sípò, tí ó lọ jẹ́ wípé Ọlọ́run lọ fi ṣe kòǹgẹ́ẹ̀rẹ́ ìntọ́mọ̀ ní ẹbí. Torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ìdánwò, a máa sọ pé eléyìí lọ́mọ jù, and at the same time Ọlọ́run a máa gbógo fọlẹ̀. Taofik ní gbogbo ń tó bá ti jẹ́ pé competition ni, èèyàn lè dépò bẹ́ẹ̀. Mo rò pé bẹ́ẹ̀ ni ìmáàmù wa Tọ́lá náà fi dé ipò. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ gbọ́ mi yé o. Gbogbo àwọn tá a dá akọ kalẹ̀ yìí.
Èmi àtẹnìkankan wọn èyí ṣe alájọṣe. Ẹnu pé èmi àti Ìmáàmù Tọ́líà, mo mọ Ìmáàmù Tọ́líà, àjọpàdé yàn. Àmọ́ mi yìí wá wọn lọ, wọn ì wá mi lọ. Mi yìí pè wọ́n, wọn ì pè mí. Mo fi Ọlọ́run Ọba, mo fi búra. Kódà bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ lánàá yẹn, ṣẹ̀mù tó bá yẹ pé ẹni tí cordiality wà láàrin èmi àti wọn ni, wọ́n yẹ kí n ti pè wọ́n pé láti bá wọn sọ̀rọ̀ pé kí ló wá ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹ, kí n wádìí ọ̀rọ̀. Mi ò pè wọ́n. Mo fi Ọlọ́run tó ní gbogbo nǹkan, mo fi búra. Mi ò send message sí wọn lórí ọ̀rọ̀ yìí. Mi ò ní special interest nínú ẹnìkankan ju pé mo ní special interest nínú justice lọ. Ìmáàmù Habibullah tí wọ́n wé láwà ní ìmáàmù ààfin Ṣọ̀ún lánàá tó jẹ́ on the 38th of August 2024. Ìmọ̀ wọn, wọn mọ̀ mí. Àmọ́ akara lọ́nà méjì. Akara ń bi pé mùsùlùmí ni mí, mùsùlùmí ni wọ́n. Atúnkara ń bi pé ìmọ̀ lẹ́bù kéwu wọn, ṣùgbọ́n mo sábà pé ọmọ kéwu ni wọ́n, ọmọ kéwu lèmi náà. Akara ń bẹ̀ wọ́n. Dr. Tọ́lá, mo mọ̀ wọ́n nípa pé ilé ẹ̀kọ́ jọ dà wá pọ̀ ní University of Ibadan. Ení. Ẹlẹ́ẹ̀kejì, mùsùlùmí ni mí, mùsùlùmí ni wọ́n, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé àáfàá ni wọ́n, àáfàá lèmi náà. Ẹ rí i pé nígbà mo fẹ́ sọ̀rọ̀ ti Ìmáàmù Habib, mo ní ọmọ kéwú ni wọ́n, mo ní ọmọ kéwú lèmi náà. Kí ni mo fi wí bẹ́ẹ̀? Torí mo sọ fún yín pé justice máa wà o. Ìmọ̀ lẹ́bù kéwú wọn, ó sì wú lẹ́nu mi láti sáré pe ẹni tí mi ìmọ̀ lẹ́bù kéwú rẹ̀ ní àáfàá ni mo fi sọ wọ́n kalẹ̀ sípò ọmọ kéwú. Mo wá sọ̀rọ̀ àmì náà kalẹ̀ sípò ọmọ kéwú. Ṣùgbọ́n Dr. Tọ́lá, mo mọ lẹ́bù kéwú tiwọn, mo sì mọ lẹ́bù kéwú ibi tọ́lọ́ ní kí tèmi náà ò dé, ni mo fi pè wọ́n ní àáfàá, ni mo pe àmì náà ní àáfàá. Kò ń ṣe pé mo ti fi ẹsẹ̀ ìjà àáfàá Dr. Tọ́lá rinlẹ̀ ju ti Ìmáàmù Habib lọ, ìyẹn níbi kéwú wọn, not by the virtue of qualification. Ìmáàmù Tọ́lá, doctorate, PhD holder ni wọ́n. Wọ́n ní doctorate in Arabic and Islamic Studies. Tó ti yé. But kò ń ṣe pé mò ń compare ìmọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ lẹ́nu Ìmáàmù Habibullah tó jẹ́ ìmáàmù Ṣọ̀ún, tí bá ti gbọ́rọ̀ lẹ́nu wọn alatul, màá mọ̀ pé àfáà lélẹ́yìí tàbí eléyìí ò tí ì kúrò lọ́mọ kéwu o. Kò ń ṣe ọ̀rọ̀ pé àìsàn máa wò pé bó lẹ́sẹ̀ wá mọ̀. No, béèyàn bá ti yanu, tó bá ti pe kéwú jáde báyìí, láti mọ̀ pé àáfàá lélẹ̀ àbí ọmọ kéwú. So bàbá wa ọba Ghandi, mi ìmọ̀ wọn, wọn àmọ̀ mí, ṣùgbọ́n tọ́jọ́ dà wá pọ̀ nǹkan méjì ni. Kí ni nǹkan méjì ń? Ẹ̀yà Yorùbá ni mí, ẹ̀yà Yorùbá ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, state jọ dà wá pọ̀, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Sọ pé méjì tí mo wí náà kún ti Ìmáàmù Habibullah, ó kún ti Ìmáàmù Dr. Tọ́lẹ́há náà. Nàìjíríà ni mí, Nàìjíríà ni bàbá wa l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kò dẹ́ ń ṣe ìlú lẹ́nìkan sọ fún mi pé kí lọ́kàn ń bẹ̀. Reason ni pé bàbá mi Sheikh Ahmed Ajigini, wọ́n kéwú lọ́dọ̀ bàbá wa Ìmáàmù Aláwìyé l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n lo tó lé ní 30 ọdún lọ́dọ̀ bàbá pọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ kàn mí, bàbá mi kéwú ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé àáfàá mi Sheikh Abdulrazak Abdulwahab ní Gombe, àwọn náà ti lọ, Ọlọ́run bá ń kẹ́ wọn, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Mo sì ṣàǹfààní ìmọ̀ lára wọn pé kéèyàn ó ti pẹ́ nílùú kan tí ó sì dáràn bẹ́ẹ̀, honorary, yes, yeah. So tó bá yẹ pé Ògbómọ̀ṣọ́ lọ jẹ́ country on its own, tí èsè ṣe pé Nàìjíríà ló wà, I am qualified To be nationalized as Ògbómọ̀ṣíàn, torí pé mo fẹ́yàwó ń bẹ̀, mo fẹ́ ọmọ Chief Lérè Pàímọ́, bàbá wa Ẹ̀dá Onílé Ọlá. Ògbómọ̀ṣọ́ kàn mí nípa pé ìlú Yorùbá ni, Ọ̀yọ́ State ni mo wà yìí, abẹ́ẹ̀kọ́ kọ́lọ́ mọ́jọ́ ó bàjẹ́. Now, ọ̀rọ̀ àwọn Muslim community Ògbómọ̀ṣọ́ ó kàn mí torí pé mùsùlùmí ọmọ ìyá mi ni gbogbo wọn. Ọ̀rọ̀ League of Imam and Alfas l'Ógbómọ̀ṣọ́ ó kàn mí torí pé ọmọ ìyá mi ni wọ́n nínú ojú ọ̀nà kéwú. Eléyìí fún mi ní every right láti lè dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, débi pé ìmọ̀ràn ni mo tiẹ̀ wá fẹ́ mú wá pé ẹ̀yin yẹn wá ẹja jọ yẹ̀ wò. Now, ẹ wá tó bá ń kọ orin tẹ́ fi wọ́ọ̀nù mi nígbà mo fẹ́ wọlé òun, ẹ tó bá ń tún wí.
ما أحسن العدل.
Ẹ farabalẹ̀ wí fún mi kó wọlé sí mi lára yányán.
ما أحسن العدل والإنصاف من عمله.
Ẹ̀yà yìí.
وأقبح الطيش والنفش وأقبح الطيش ثم النفش في الرجل. وأقبح الطيش ثم النفش في الرجل.
Ẹ̀yẹ yẹn wá, àwọn ọmọ mi yìí wọ́n ń wọ̀nù mi, kí lẹ wí?
ما أحسن العدل.
Wọ́n ní tó dáa jù fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tí ò sí tó dáa tó tó bá fẹ́ sọ̀rọ̀, àbọ̀ fẹ́ wùwà, àbọ̀ fẹ́ ṣiṣẹ́, àdáàlà òun náà ni justice.
والإنصاف من عمله.
Àwọn ọmọ mi ń sọ fún mi pé àlè ìnsọ́fà fi mí ní àmàlẹ́ ń tó dáa ni pé ká sì má smẹ́ẹ̀lì sentiment àbí bias níbi ọ̀rọ̀ téèyàn bá ń dá sí. Ṣé ẹ mọ̀ pé Kùránì sọ bẹ́ẹ̀ pé la yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí hatred èèyàn kan, shana'anu qawmin, ẹ gbọ́dọ̀ jẹ́ kí hatred, ìkórìíra àwọn ìjọ kan, ìkórìíra ẹ̀sìn kan, ìkórìíra àwọn èèyàn kan, ìkórìíra ẹ̀yà kan, ìkórìíra ilé kan, ìkórìíra ìlú kan, ìkórìíra èèyàn kan kò gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ wá máa rí nǹkan ní dúdú kẹ́ ẹ wá pè ń funfun o. Ẹ gbọ́dọ̀ dán wò. Kùránì wọ́ọ̀nù wa, Kùránì tánàbí gbà wá, tánàbí ò sì ṣàbòsí, tó ṣàlàyé gbogbo ẹ̀ tí ò sí nǹkan kan tí ò yí ànábì inú Kùránì yẹn. Ìwé òfin tí gbogbo òfin tó wà ń bẹ̀ yí ànábì tán yányán. Ọlọ́run ọba sọ mẹ́ pé la yajrimannakum. Tẹ́ bá rọ́nà tọ́lọ́run gbà mú wá, ó ti yí àwọn oníkéwú. Ọlọ́run lọ mú wá, wá ní la yajrimannakum shana'anu qawmin, torí pé ọba àjẹ́ wípé religious difference àbí tribe difference àbí whatever difference ó wà láàrin ìwà àtẹnìkan, ó wá rí ààrẹ lọ́dọ̀ rẹ̀, ó wá lọ gbẹ̀bí fún un, ó dáná lọ́dọ̀ Allah. Ọlọ́ni i'dilu huwa aqrabu littaqwa. Ìntọ́lọ́hún mọ̀ níbẹ̀rù Ọlọ́run tí ò sì fi ní figi gbá ọ lẹ́nu lórí ọ̀rọ̀ tó ọba dá sí ni pé ó jẹ́ pé justification wà fọ́rọ̀ rẹ̀. Tó o bá ṣe mistake, Ọlọ́run èé fi mistake mú yàn, but láti deliberately gbé ẹ̀bi fáláre àbí gbáre fẹ́lẹ́bi, Ọlọ́run ó béèrè o. Now, àwọn ọmọ mi wá ní Hasan al-Adla.
ما أحسن العدل.
Wọ́n ní kò sí ń tọ́ dáa tó kéèyàn ó ṣe déédéé.
والإنصاف من عمله.
Wọ́n ní gbogbo iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe láyé, ń tọ́ dáa jù tí ò sí ń tọ́ dáa tó ní kéèyàn wà munsif, kéèyàn jẹ́ ẹni tó jẹ́ pé kò ní í fì, yóò balance.
وأقبح الطيش.
Wọ́n ní n tó burú jù tí ò sí n tó burú tó níbi ọ̀rọ̀ téèyàn bá dá sí àbí ìṣe téèyàn ṣe, àtọ́ ẹ̀ṣà ó ní inconsistency. Ká rí i pé ah, ẹni yìí, ah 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 ah, no, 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 sentiment lélẹ́yìí, Wọ́n ní kò dáa. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìní bias, ìní wà sentimental. Mo sọ fún yín, ìní ọ̀rẹ́ wọléwọ̀de nínú ẹnìkankan nínú gbogbo àwọn tọ́rọ̀ ìkàn pátápátá. Ìmọ̀ nọ́mbà mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, wọn àmọ́ nọ́mbà mi. In tó sì kéré tán pátápátá tí ẹ fi máa ń mọ̀ pé alájọsọ làwọn méjèèjì yìí láyé lónìí náà ní kéèyàn ní nọ́mbà rẹ̀ yàn. Wàláì, mi ò mọ nọ́mbà mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, wàláì, àwọn náà mọ nọ́mbà mi. Ẹ gbọ́sẹ́, èmi àti wọn a sì jọ jókòó rí níjókòó pé àwọn méjèèjì yìí ọ̀rẹ́ ni wọ́n. Mo sọ fún yín pé mi àti mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ pàdé láyé, yàtọ̀ sí pé a pàdé ní University of Ibadan. University of Ibadan tá a ti pàdé yẹn, a kì í ṣe alájọṣe o. Àwọn àwa ń ṣe degree lọ́wọ́ làwọn ń ṣe masters, àwa ń ṣe masters lọ́wọ́ làwọn ń ṣe PhD. So àjọ jókòó rí báyìí jọ kẹ́kọ̀ọ́. Ṣe ti rí báyìí? Rírí tí mo rí wọn rí pé àjọ jókòó, ó ní ọjọ́ tí a jọ lọ, èmi àti chairman wa, Alhaji wa Sheikh Hashim Ọlámídé Atẹ́rẹ́, chairman Ọ̀yọ́ State Pilgrimage Board, alálàájì tọ́lọ́ òjò wọn ṣàṣeyọrí dáadáa, àlùfáà wa Hashim Atẹ́rẹ́. Mo tẹ̀lé wọn lọ láti lọ kí wọn lÓgbómọ̀ṣọ́ nígbà tíjọba kéde Sheikh Hashim Atẹ́rẹ́ gẹ́gẹ́ bí alága, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ ń jẹ́ ìkan nínú àwọn ìmáàmù Ọ̀yọ́ State tí ọwọ́jà ìjálága Sheikh Atẹ́rẹ́ débẹ̀. Mo tẹ̀lé Sheikh Atẹ́rẹ́ lọ àti Sheikh Sulaiman Ẹ̀sán Òkè lájọ tẹ̀lé Sheikh Atẹ́rẹ́ lọ. Àwọn àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ àjọ jókòó báwọn, kìí ṣe pa àjọ ní ọ̀rọ̀ àjọsọ kan, privacy kankan. Ẹni pé màá tó rí ìmáàmù Ògbómọ̀ṣọ́ pé wọ́n jókòó báyìí, èmi náà jókòó báyìí, tá a jọ ń wora wa báyìí. Conference tá a ṣe ní UI Hotel, a sì jọ sálámọ̀ síra wa torí pé a wà níbi tó jìnnà síra wọn. Mò ń wò wọ́n báyìí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ rè, àwọn náà ń wò mí pé Mùdírù Ajígini ni. Tó bá jẹ́ pé cordiality kan àbí mutuality kan àbí friendship kan tó yàtọ̀ sí friendship Islam, mùsùlùmí, ìjọ kẹ́kọ̀ọ́, tó bá jẹ́ pọ́ wà ṣẹ̀ǹpájọ kíra wa pé kankan ó di méjì. Ẹ̀ẹ̀kẹta tí màá jókòó pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́ níjọ́ tí wọ́n ń wé láwà ní ọ̀gá mi, bàbá mi, Sheikh Waziru Ifọ̀n Òròlú, Barrister Mahmood Kọ́lá Adésínà, ọ̀gá mi SAN. Èmi ni mo ṣe wá àsìjọ náà. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà ń jókòó, àwọn àti náà ìbí Òṣogbo wọ́n jọ jókòó báyìí ọ̀tán. So which means pé má ùrọ̀ sílùú wàlá yùrọ̀ sílùú ni mi kì í send message sí wọn, wọ́n send message sí mi. Torí ẹ̀yin tí ẹ bá lọ rí i pé ibi tó bá jọmọ́ bí ẹni pé àwọn ni mo fẹ́ fara mọ́ lórí ọ̀rọ̀ yìí, màá ṣàlàyé rẹ̀ tí ó clear. Nam mo rò pé ó ti clear báyìí. So kì í wá ṣe dandan kẹ́ni tí ó bá nígbàgbọ́ nínú mi kó gba gbogbo tí mo wí pé kéde irọ́ ni a máa pa. Èmi ò kì í parọ́ o, torí kí n mọ̀ wọ́n rí, kájọ jálájọṣe, kí wọ́n jọ̀rẹ́ mi, kí n jọ̀rẹ́ wọn, kò sáburú ń bẹ o. Kí n jẹ́ni tí máa wá wọn lọ, kí n jẹ́ni tí máa wá wá, kò sáburú ń bẹ o. Ṣùgbọ́n kò tíì sí yẹn níbẹ̀ láàrin wa débi pé ẹnìkan wà wò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá lè sin ọ̀bá gbè bí ò ṣe légbò. Nam ẹ jẹ́ kí a wọlé ọ̀rọ̀. Nam ìmáàmù wa Dr. Tolhat Ayilara, wọ́n Ọlọ́run fi wọ́n ṣe ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, àbí bàbá wa ọba Ghandi Ṣọ̀ún, Ọlọ́run fi wọ́n ṣe ọba ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lásìkò yìí. A jẹ́ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti ọba Ghandi wọ́n jọ ń lo ọlá lọ́wọ́ nígbà kan náà.
Ọba ń lo ọlá ìjọba lórí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ìmáàmù ń lo ọlá ìjẹ́ ìmáàmù lórí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Tá a bá wò báyìí, pàṣẹ́ntéèjì tí àwọn méjèèjì yìí tí wọ́n fi jọ ń lo ọlá títa lọ́pọ̀ jù, tọba ló wúwo jù láàrin yẹn, torí pé àti mùsùlùmí àti kèfèrí àti gbogbo ohun tó bá wà nílùú Ògbómọ̀ṣọ́ ni bàbá Ṣọ̀ún ń jẹ́ ọba lé lórí. Àbẹ́ẹ̀kọ́ ni ìmáàmù ń jẹ́ ọba àmọ́lé, that means pé wọ́n ń jẹ́ aláṣẹ ẹ̀sìn fún gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́. Tọba general, tìmáàmù partial. Am I communicating? Ọba ń control gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, mùsùlùmí náà ń bẹ lábẹ́ ọba. Islam ò takò rárá. Kọ́bọ jẹ́ kèfèrí jù bẹ́ẹ̀ lọ, tó bá ti jọba àlú. Ọ̀rọ̀ yẹn ni mo sọ nílé bàbá wa ààrẹ, àáfàá mi àgbà Dr. Musa Alóńgbìjà, Ọlọ́run bá ń ṣàlékún dáadáa wọn. Wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n wá pè mí sákìyèsí kan. Á mo ní ní tí mo dẹ̀ míìnì rèé o, mo wá ní màá ṣàtúnṣe ẹ̀. Níjọ́ ọmọ sọ̀rọ̀ lé bàbá wa ààrẹ mùsùlùmí tòní wípé bàbá wa Àríṣekọ́lá ni ààrẹ tàná, àbẹ́ẹ̀kọ́, wípé ààrẹ tòní ni bàbá wa Dídàmàkì yìí. Mo wá fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ pé ẹni tí wọ́n bá yàn fún nǹkan kan tó jẹ́ ipò aṣáájú, ẹni tí ó bá gbà fún, mo ní olórí ibú ni. Ẹ gbọ́sẹ́ yìí tí mo mean níbi ọ̀rọ̀ yẹn, kò ń ṣe pé mo ń sọ pé ẹ à mo ń ṣáìdì bàbá wa ààrẹ. Ẹlòmíín rò pé ah, mùdírù ti gbowó. Rárá o, mi ò ṣe é rà o, mo fọlọ́ ń búra o, mi ì ṣe é rà o. Ẹni tó bá kíyèsí wá sí yẹn lé bàbá wa ààrẹ ń jọ yẹn, àwọn yẹn ti fẹ́ máa fún mi ní owó. Ẹ rí i pé mo ní ẹ má tí ì fún mi lówó, mi ì kí ń gbowó kí n tó ṣe wá sí, torí tí màá sọ lè má bá ẹni tó ti fún mi lówó mu, kọ́ mọ́ gbà kó ń ṣọ́ọ̀tì lọ́nà méjì pé à ọ sọ̀rọ̀ tó bá mi wí, mo tó wá fún lówó mi. Mi ò dẹ̀ ní mọ̀ target èèyàn máa sọ̀rọ̀ sí èèyàn. No, mi ò kí ń ṣe. So yín tí mo mean ní bí ọ̀rọ̀ yẹn, kò ń ṣe ààrẹ nìkan ni mo fi ọ̀rọ̀ leadership yẹn sọ o. Ẹ rí i pé mo ní bàbá wa Tinubu àti bàbá wa Buhari. Bàbá wa Buhari ní ká má ná hold ₦1,000 àti 500 àti 200, a dẹ̀ comply. Ìgbà tí bàbá Tinubu dé, àwọn ní a máa ná padà, a tó comply. Ìtumọ̀ rẹ̀ ní wípé tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ní wípé ẹni tí ẹ bá ti ṣe lólórí ọba àlú, gbogbo èèyàn gbọ́dọ̀ gbà. Ẹni tí ó bá ní gbà, kó sọ ìdí tóun ò fi ní gbà ká mọ̀. Ní tí mo mí nìyẹn o. Kò ń ṣe pé mo ní gbogbo ẹ̀yin tí ẹ bá gba ìjà ààrẹ gbọ́, tẹ́ ẹ dẹ̀ ní cogent and tangible reason láti mọ́ tí ìgbà ààrẹ wọn gbọ́, ẹ ṣe findings yín síwájú. Èmi náà ò tètè gba ààrẹ wọn gbọ́. Mo dẹ̀ sọ fún wọn, àbí mo dẹ̀ ṣàlàyé fún bàbá wa ààrẹ mùsùlùmí. Ọ̀rọ̀ yẹn ni mo ń clear yìí o. Ìdí tí mi fi tètè gba ààrẹ wọn gbọ́ ni pé mo wò pé wọ́n láàrẹ mùsùlùmí ni bàbá yìí, àwa ẹ̀ náà yìí sì ṣe Kírísítẹ́nì àti ẹ̀gbúrò wọn kankan lọ́dọ̀ wa. Lọ́dọ̀ wa tí mo mean, kìí ṣe pé wọn máa dá fún mi lówó mo mean ni o. Wallahi, kìí ṣe tí mo mean yẹn. Njọ́ta àjẹjọ́ ríra, mo ní bàbá ààrẹ mùsùlùmí, àwọn mùsùlùmí kan bẹ tí ọwọ́jà yín ọ̀dọ́dọ̀ wọn. Bàbá yẹn dẹ̀ ni wọ́n lọ gbéwèé wá pé bá a ṣe máa ṣe nǹkan rèé nínú àwẹ̀, bá a ṣe máa ṣe nǹkan rèé nínú iléyá. Mo padà rí i pé ọ̀pọ̀ nínú ẹni tó jó lórí tó yẹ pé àwọn tó bá yípo rẹ̀ ni wọ́n máa sábà ya karambání nínú kí wọ́n má jẹ́ kí nǹkan rẹ̀ ó débi tó yẹ kó dé tó ì ti release ẹ̀, tàbí kí wọ́n máa fence àwọn èèyàn kan nítorí pé wọ́n jẹ́ tiwọn. Gbogbo ẹni tó wá dẹ̀ jẹ́ olórí kò lè rí nǹkan tán. Ìmọ̀ràn tí wọ́n bá gbé wá fún ni ààrẹ, wọ́n ra ráìsì, wọ́n rẹwà, wọ́n á mọ́ kó fáwọn èèyàn pé ẹ lọ máa ha. Ẹlòmíì lè máa ha, ẹlòmíì lè gba ti àdúgbò kan ó sì dágbé inú ilé. So gbogbo ẹni tí ó bá ní reason tí ò fi tí ìgbà olórí kan ló lórí ẹnu pé ẹ má ṣàtakò, ṣùgbọ́n ẹ láǹfààní àti ṣèwádìí.
Ìjó lórí rẹ̀. So mo ti clear rẹ̀. Bàbá wa Ọba Ghandi, leadership tiwọn ó general ní gbogbo Ògbómọ̀ṣọ́. Dr. Tọ́lá, ìmáàmù àgbà fún gbogbo Ògbómọ̀ṣọ́, jíjẹ́ olórí tiwọn, leadership tiwọn ó wà partial. Restriction wà fún pé wọ́n restrict leadership tiwọn sórí pé ìjẹ́ ọba àwọn mùsùlùmí. Leadership bàbá wa Ghandi is not restricted, torí wọ́n gbà pé ọba wà lórí gbogbo nǹkan, àbí? Now, bàbá wa Ghandi, ìmáàmù Tọ́líà, wọ́n dórí ìmáàmṣípù kí bàbá wa ọba tòní Ghandi wọn tó dé. A jẹ́ wípé lórí pé kálukú máa gun orí àpèrè àwọn bàbá rẹ̀, ìmáàmù Tọ́líà wọ́n sí ní ọba Ghandi. Ẹ gbọ́ pé ilé àwọn ìmáàmù Tọ́líà, ara ilé ìmáàmù ni. À ń bọ̀ wá padà yanjú ọ̀rọ̀ bóyá lọ́jọ́ iwájú lórí ọ̀rọ̀ pé sọ yẹ kí ọ̀rọ̀ afẹ́ jẹ́ ìmáàmù gan, sọ yẹ kó máa nílé gan nínú ìlú ni, pé àwọn kan báyìí ní a gbọ́dọ̀ jẹ́ ìmáàmù, bó ṣe jẹ́ pé ó wà fún tọba. Tẹ́ ẹ bá lọ restrict pé àwọn ilé báyìí nìkan ní a gbọ́dọ̀ jẹ́ ìmáàmù nínú ìlú yìí, ṣé ẹ ṣàbòsí fún àwọn ilé yòókù táwọn náà bá lọ kéwú? Odidi topic nu, but I don't want to go out of the content. But odidi topic tó yẹ ká deliberate náà ni pé ìjẹ́ pé ilé báyìí nílé lèmámù, sábòsí ni àbábòsí kọ́? Ọ̀rọ̀ míì tá a bá fẹ́ sọ̀rọ̀ pé bàbá wọn ọba Ghandi, wọ́n gorí àpèrè àwọn bàbá wọn. Ìmáàmù Tọ́líà ó gorí àpèrè àwọn bàbá tiwọn náà. Ìmáàmù Tọ́líà senior bàbá wọn ọba Ghandi gorí àpèrè. Now, ìbéèrè táwa béèrè ń bẹ̀rùn ò ní pé nígbà tọ́lọ́run ó tún ṣeun, ìmáàmù Dr. Tọ́líà, Ògbómọ̀ṣọ́ abroad ni wọ́n. Ìtumọ̀ Ògbómọ̀ṣọ́ abroad ò ní pé ẹni tọ́jọ́ mọ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tí èsè pé Ògbómọ̀ṣọ́ gangan ni ó gbé. Bàbá wọn ọba Ghandi náà, Ògbómọ̀ṣọ́ abroad ni wọ́n. Ìlú èbó làwọn náà gbé, wọn ò gbélé. Eléyìí tó túmọ̀ sí pé tá a bá lọ fojú bẹ ń wò ó, abroad, abroad, Ògbómọ̀ṣọ́ abroad, Ògbómọ̀ṣọ́ abroad méjì lọ́wọ́ agorí àpèrè ọlá méjì tó tóbi jù nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ipò ọba ó tóbi nínú ìlú Ògbómọ̀ṣọ́, ipò ìmáàmù ìlú ó tóbi nínú ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ipò ọba nínú ìlú Ògbómọ̀ṣọ́ ọ̀hún ó tóbi ju ipò ìmáàmù lọ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ntẹ́ fi mọ̀ ó ní pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ti rí bẹ́ẹ̀ lẹ́ Yorùbá. Kí ni nǹkan náà? Ìmáàmù kọ́ ní ń fọba jẹ, ṣùgbọ́n bá ní máa fi ìmáàmù jẹ ńlẹ̀ Yorùbá. Odidi ọ̀rọ̀ kan náà nu tó yẹ ká tún ṣiṣẹ́ lórí ẹ̀ pé sọ yẹ ó rí bẹ́ẹ̀ gan, kó jẹ́ pé ọba ní ó máa fi ìmáàmù ìlú jẹ. Ibi tá a ti lọ bí pé sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni pé pásítọ̀ tí ń jẹ pásítọ̀ nínú ìlú kọ̀ọ̀kan, sọ́ba ní ń fà wọn pásítọ̀ jẹ. That should be a bone of contention tó jẹ́ wípé it calls for deliberation, but I will not go into that deeply for now. Mo kàn ń ṣàlàyé àwọn ọ̀nà tí ọba fi ju ìmáàmù lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ilẹ̀ Yorùbá. Ẹ wò lú Ọ̀yọ́, ẹ wo ọdún tí ìmáàmù ti kú, kọ́lọ́n bá ní foríjìn bàbá ìmáàmù Ọ̀yọ́. Wọ́n èè jẹ́ ìmáàmù dìsìn nítorí wípé wọn ò tí ì jọba. Gbogbo àwọn nǹkan yìí, àwọn tó yẹ ká yanjú ńlẹ̀ Yorùbá nù. Kò sílẹ̀ Yorùbá tí ò ní pásítọ̀. Ọba kọ́ ló ń fi pásítọ̀ ṣe pásítọ̀. Ìyẹn ni wọn èé fi question pásítọ̀ kankan tó bá déwájú ọba tí ò dọ̀bálẹ̀, because ẹni tí ò yáni lówó, tí ò yáni lásọ, kò lè pe ní lárugún. Ìyẹn náà fi mọ́ question àwọn ìmáàmù pé ó yá, ẹ dọ̀bálẹ̀. Èyí tó bá fẹ́ sínú wọn, ẹ kúnlẹ̀, torí pé ọba mà ti débẹ̀ tiwọn. So ọba ju ìmáàmù lọ ńlẹ̀ Yorùbá.
Lọ́wọ́lọ́wọ́ báyìí tọ́yì. Ṣùgbọ́n àti bàbá wa Ghandi ọba Ògbómọ̀ṣọ́ àti Dr. Tọ́líà Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn méjèèjì, wọ́n lọ rántí o pé Ògbómọ̀ṣọ́ abroad làwọn méjèèjì o. Ẹ rí i pé ìyẹn náà lọ́fà ló fi jẹ́ wípé kò sí ìkankan náà àwọn méjèèjì tó dépò yẹn tí ó fì, tí wọ́n fà, tí ó fà, tí ó fì. Ẹ gbọ́sẹ́, ọba wa Ghandi, àwọn èèyàn question ìjẹ́ Yorùbá wọn débi pàtì ẹ̀ wá sọ pé ìkànnú ọmọ típíkù ilẹ̀ Yorùbá, nínú típíkù ilẹ̀ Yorùbá l'Ògbómọ̀ṣọ́ wà, wọ́n ti ṣe wá lè máa jẹ́ Ghandi. In tó bring up ìyẹn, tó brought up ìyẹn, ó nítorí pé Ògbómọ̀ṣọ́ abroad ni wọ́n. So ìjọba wọn ó fì, ó dúró. Ìmáàmù Dr. Tọ́líà náà, in tó fa ọmọlé wa ní ọmọlé wa kọ́, kò sẹ́ni tó jiyàn pé wọ́n èso ọmọ Ògbómọ̀ṣọ́, àbí torí pé wọ́n àgbélé. Ẹ gbọ́, àtọba Ghandi àti ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn méjì wá ṣe dáadáa kan. Kí ni dáadáa kan tí wọ́n ṣe tí wọ́n fi lè lẹ́tọ̀ọ́ sípò yẹn, tó ń tí bó jẹ́ pé abroad yẹn ti wá àwọn méjèèjì? Dáadáa tí wọ́n ṣe ni wípé a jẹ́ wípé wíwà ní abroad tí ọba Ghandi wà ní abroad, wọn ò gbàgbé ilé, tán fi di ẹni tí nǹkan yẹn tiẹ̀ lè lẹ́tọ̀ọ́ sí kọ́dà bó fì. A jẹ́ pé wíwà ní àjò tí ìmáàmù Dr. Tọ́líà wà lájò, àwọn náà gbàgbé ilé, tí ipò náà tún fi lè tọ́ sáwọn náà bọ́fẹ́ bọ́ jẹ́ pé ó fì, kọ́lọ́ ọba mú gbogbo wọn dúró. Ṣé ó ń balance? Sorry. Now, àwọn ibi tí mo wá fẹ́ lọ ò ní pé màá wá kọ́kọ́ bi àwọn bàbá wa ọba Ghandi, àbẹ́yìn tẹ́ ẹ bá ń tẹ̀lé wọn, etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni etí ìmáàmù ńlé, etí ìmáàmù lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á jọ fikùn lukùn. Mo fẹ́ mú àwọn ọ̀rọ̀ yìí wá ní premises, kémi ó tó wá mú conclusion mi wá. Conclusion mi yẹn ló máa wá jẹ́ advice mi. Ìyìn lágbára àti impose nǹkan kan lé wọn lórí, because mi ì ní any authority láti lè sọ pé n tí màmú gbọ́dọ̀ ṣe rè, n tó bá gbọ́dọ̀ ṣe rè. Ṣùgbọ́n mo ní gbogbo right láti lè yiri ọ̀rọ̀ wò lọ́tún, yiri ọ̀rọ̀ wò lósì. Ìyẹn là ń pè ní premises. Kí n mú premises báyìí wá, kí n mú premises báyìí wá, kí n mú premises báyìí wá, kí n wá látara gbogbo premises yìí, kí n wá mú conclusion látọ̀dọ̀ ara tèmi. Conclusion yẹn lèmi ó wá gbé kalẹ̀ bíi advice, ìmọ̀ràn. Tó bá wá jẹ́ wípé mo wá ṣàbòsí, àbí mo wà sentimental, àbí mo wà biased, àárín èmi síwájú Ọlọ́run ìyẹn wá wà. Ọlọ́run máa dájọ́ fún ẹni tí ó bá wà sentimental. Now, àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè tí ó jẹ́ premises, ètí ó máa lọ ọ̀dọ̀ bàbá wa ọba Ghandi àti tí ó máa lọ ọ̀dọ̀ bàbá wa Dr. Imam Tọ́lá, kí n tó wá fàbọ̀ sọ́dọ̀ ìmáàmù wa tààfin tó jẹ́ ìmáàmù Habibullah, ó ní pé bàbá wa ọba Ghandi, ẹ̀yin ni bàbá gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, mùsùlùmí, Christian àtoníṣẹ̀ṣe. Ẹnìkankan ò contend ẹ̀. That is the fact of the fact. Àbí tó bá wá rí bẹ́ẹ̀, bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, ǹjẹ́ abiyamọ tínú bá ń bí, tínú bí bóyá ọmọ rẹ̀ ṣẹ̀, sọ yẹ kó lè ju ọmọ yẹn sínú èrùn? Gbogbo alamọ tí ń jẹ́ èrùn, kòkòrò tí máa jẹ́ èèyàn. Ìdáhùn sí ìbéèrè ni pé kò yẹ kó lè ju ọmọ rẹ̀ sínú èrùn o. Wọ́n nítorí kíni? Wọ́n ní bó ti wù kó bínú tó, inú rẹ̀ ó padà rọ̀. Tínú rẹ̀ bá wá rọ̀ tán, tínú èrùn ọ̀bá rọ̀ máa ń kọ́. That means pé ìgbà tábíamọ bá fìbínú ju ọmọ rẹ̀ sínú èrùn yẹn, pé inú ló bí mi, tó ju ọmọ sínú èrùn, èrùn ó sì ṣẹ́ kọjá bó ṣe rò lára ọmọ yẹn o, torí pé ihò ń bẹ nímú, ihò ń bẹ létí, ihò ń bẹ lábẹ́ ọmọ òun. Èèrà tábíamọ yẹn lè rí gbọ̀dànù lára ọmọ yẹn, òun lè tó bá fojú hàn o. Èèrà tó bá ti wọnú omú ọmọ òun tó ti ń lọ ṣiṣẹ́ lágbárí rẹ̀ ńkọ́? Èèrà tó bá ti wọnú etí ọmọ òun tó lọ ń ṣiṣẹ́ nínú rẹ̀, àbẹ́ èèrà tó bá ti wọ ihò abẹ́ rẹ̀ tó lọ bà nǹkan jẹ́ lára rẹ̀ ńkọ́? Bàbá wa Ìmáàmù Ògbó, bàbá wa ọba Ògbómọ̀ṣọ́, kí ló dé tí mo fi béèrè ìbéèrè yìí o? In tó prompt ìbéèrè yìí tí mo fi ní abiyamọ tínú bá ń bí bọ́yọ̀ ọmọ ṣẹ̀ tó wá sọmọ rẹ̀ sínú èrùn, in tó prompt question yẹn ni wípé speech tí bàbá sọ lánàá on the 30th August 2024 tí wọ́n ń tọ̀bánu ìmáàmù Habibulai gẹ́gẹ́ bí ìmáàmù ààfin Ṣọ̀ún. Speech tí bàbá sọ ó wà lọ́ọ̀ mi. Nínú speech ni pé bàbá sọ pé bó làwọn ó ṣe máa kírun lẹ́yìn ìmáàmù tó ti gbé àwọn lọ kóòtù, ṣéèyàn máa ti kóòtù dé kọ́sọ̀rẹ́ sọ pé, which means pé bàbá rí tí ń bí wọn nú nìyẹn. Ìyẹn òpònú ni ó sọ pé bó lẹ ṣe mọ̀, ṣé bàbá sọ fún pé àwọn ń bínú ni? Àà, statement ó ti já mọ̀ pé bàbá ń bínú. Bàbá tún sọ ọ́ síwájú wípé gẹ́gẹ́ bí pásítọ̀, ṣe pé pásítọ̀ bàbá tó wá sọ ọ́ wájú pé gẹ́gẹ́ bí pásítọ̀ tọmọ tó gbé ọmọ ìjọ lọ kóòtù, ṣé tírú pásítọ̀ bá bẹ́ tí bá ń ṣe àdúà sọmọ ìjọ yẹn ọmọ sàmì, ṣé wàá dénú ẹ̀? Àwọn ò lè máa kírun lẹ́yìn ìmáàmù tó ti gbé àwọn lọ kóòtù tẹ́jọ́ wà ní kóòtù. Àìtí kóòtù dé ká sọ̀rẹ́ ọ̀rọ̀ yẹn, àìtí kóòtù dé ká sọ̀rẹ́ yẹn, ọ̀rọ̀ yẹn ó nítumọ̀, ó dẹ̀ make sense. Ètò dẹ̀ pọ̀jù ń bẹ̀ ni pé òótọ́ ni máa sábà jẹ́ pé àìtí kóòtù bọ̀ ká sọ̀rẹ́. Torí ìyẹn ló fi jẹ́ pé nínú òfin wa, ọ̀nà méjì wọ́n ní ká gbà ṣẹjọ́: adjudicatory method àti non-adjudicatory method. Adjudicatory methods and non-adjudicatory method, ìyẹn ni ADR. Nínú ibi tí wọ́n fara mọ́ jù wípé ká fi máa ṣe fàǹfà láàrin ara wa, non-adjudicatory method ni o. Ìmáàmù Tọ́líà, Dr. Tọ́líà, ẹ máa fa ọ̀rọ̀ yọ láti bẹ̀ yẹn, ẹ máa fa ọ̀rọ̀ yọ láti bẹ̀ yẹn wípé títètè gbé bàbá wa Ṣọ̀ún lọ sí court lórí tí ń ṣẹlẹ̀ láàrin yín, mi ò ní mọ̀ nípa bó o lẹ ti ṣe ṣẹ́tù ẹ̀ tó nítùbínùbí kó tó di pé ẹ gbé bàbá lọ sí court. Ìmáàmù wa Dr. Tọ́lá Ayílára, sábà pé mo ti ṣàlàyé rẹ̀ ń sìn ọ̀nà méjì tí ẹni ká gbà settle dispute. Quarreling and dispute is inevitable. Quarreling or dispute is inevitable. Tó tí bá ti sọ pé quarreling and dispute, mo lè ní is inevitable náà nígbà yẹn pé ìtumọ̀ kan náà ni àti quarreling àti dispute. Dispute, quarreling is inevitable. Kò sí bá a ṣe gbé láyé tá à ní jọjà. Òfin náà wá gbé kalẹ̀ pé there are two methods of settling dispute among ourselves. The first one is adjudicatory method. Ìyẹn ni pé ká gbéra ẹni lọ kóòtù, ká gbéra ẹni lọ kóòtù. Nígbà tí wọ́n wá ń ṣàlàyé ọ̀rọ̀ nínú òfin pé à ká máa gbéra wa lọ kóòtù yẹn, bó ṣe láǹfààní tó toró láǹfààní, ìkànnú àǹfààní ká máa gbéra wa lọ kóòtù ni pé a fẹ́ máa lòdájọ́ lọ ara wa. Kódà ẹni rẹ míì a máa gbéyàn lọ kóòtù tó bá yẹ pé n tó fi míì ní wípé kó má di bloody issue, kó má di iṣu atayanyan ìtàjẹ̀sílẹ̀, ẹ jẹ́ ìjọba ọba wa dá sí i. Ìkànnú àǹfààní kágbẹ́jọ́ lọ kóòtù nu. Nígbà wọn wá ní à bó ṣe wá láǹfààní tó náà, ó tún ní ìdàkejì o. Ìdàkejì rẹ̀ náà ni wípé ó ṣòro kéèyàn ó ti kóòtù dé kéèyàn ọjọ́ ṣọ̀rẹ́ o. Ìyẹn ọ̀rọ̀ tí bàbá wa Gandhi sọ, ọ̀rọ̀ àgbà ni. Yes, ó wọ́n nínú kéèyàn ó ti kóòtù dé kéèyàn jọ ṣọ̀rẹ́. Bàbá Gandhi wá lo làákàyè ọba wọ́n ní nítorí pé you took me to the court to win. Ó fẹ́ gbé mi lọ kóòtù, ó gbé mi lọ kóòtù kó o lè bá a win, kó o lè bá a borí mi. Nínú tí sì máa jáde nínú pé tá a bá gbéra ẹni lọ kóòtù, lágbájá ló borí, lágbájá ni ò borí, ìtìjú máa wà fẹ́ni tí ó bá borí. Wọ́n ní ńlá fi gbọ́dọ̀ ṣọ́ra pé kìí ṣe pé kóòtù là á máa sáré lọ tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀. Ẹ gbọ́sẹ́, wọ́n wá ní non-adjudicatory method, ó ní ọ̀nà kejì.
Non-adjudicatory method yìí, òun ni ká lọ lo àìgbéra ẹni lọ kóòtù, ká fi yanjú ọ̀rọ̀ láàrin ara ẹni. Wọ́n wá pín yẹn síbi mẹ́rin àbí márùn-ún: reconciliation, conciliation, mediation àti arbitration. Mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà kalẹ̀ yìí, ìkarùn-ún òun ni amicable way. Reconciliation, conciliation, mediation, arbitration and amicable way of settling this. Gbogbo ìlú láyé, gbogbo òfin, gbogbo ìlú ayé pátápátá ní ẹni ń ló dáa jù. Am I communicating? Gbogbo UK, Britain, tọ́pẹ́ àwọn náà colonize wa, New Zealand, àwọn ìlú méjì tí wọ́n yára lọ mú non-adjudicatory method láti máa fi yanjú dispute, àwọn ìlú méjèèjì un, country méjèèjì un, àwọn náà ṣáájú jù, Britain àti New Zealand. Kódà ní Britain àti New Zealand yẹn, wọ́n máa fọwọ́ tó lé gbá àwọn tí wọ́n bá kó ẹjọ́ tó yẹ kí wọ́n lọ settle láàrin ara wọn tí wọ́n wá gbé wá court, wọ́n máa fọwọ́ tó lé mú wọn. Reasons pọ̀. Ìdí àkọ́kọ́ ni pé wọ́n ní tá a bá lọ rí two parties, tá a bá lọ rí party méjì tó bá jẹ́ wípé bí wọ́n bá lọ, kò sí bí wọ́n ṣe fẹ́ jà tó, wọ́n ò tún jọ ṣe. Irú party bẹ́ẹ̀, wọn ì gbéra wọn lọ kóòtù. Parties méjì tó yẹ pé kò sí bí wọ́n ṣe jà tó, wọ́n à lè ríra wọn ti dànù gẹ́gẹ́ bí neighbors, àjọkọ́lé pọ̀, ilé mi wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ, ìyìn sí lágbára àti lọ kọ́lé míì, ìwọ náà tí lágbára àti lọ kọ́lé míì, àwa jọjà. Èyí tó dáa jù fúnrú parties méjèèjì yẹn, òun ni kó wọ́n lo non-adjudicatory method. Ìtumọ̀ rẹ̀ ni wípé kí wọ́n wá bí wọ́n yẹn láàrin ara wọn tí ò ní di kóòtù. Wọ́n nítorí pé ẹjọ́ tá a bá fi ìkankan nínú reconciliation, conciliation, mediation, arbitration àbí amicable way tá a bá fi yanjú, no loser, no winner. Kìí sí pé èmi mo win, eléyìí ló lose. So ọ̀tá èé máa continue. Irú category yẹn dẹ̀ ni bàbá wa Ọba Ghandi Ògbómọ̀ṣọ́ àti Dr. Tọ́líà, bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Irú category yẹn làwọn méjèèjì fall sí. Kò yẹ kọ́rọ̀ wọn yẹn lè dé court, ṣùgbọ́n already ó ti dé court for the reason best known to the plaintiff. Plaintiff òun ni ẹni tó gbé ẹjọ́ lọ sí kóòtù pé ẹ wá bá yanjú rẹ̀. Ẹ má gbàgbé o, kìí ṣe pé èèyàn jẹ́ oníjàngbọ̀n nìkan lèèyàn fi máa gbẹ́jọ́ lọ kóòtù o. Ẹlòmíì á máa gbẹ́jọ́ lọ kóòtù nítorí pé ó jẹ́ èèyàn dáadáa, pé à tá a bá ní ká mọ wọ̀rọ̀ ìran àwọn supporter tèmi àbáwọn supporter other party, ẹ jẹ́ ìjọba ó tètè bá wa dá sí i, torí pé tíjọba bá lọ́wọ́ sí, bí kálukú ó bẹ̀rù ẹ̀wọ̀n, bí kálukú ó bẹ̀rù Ọlọ́run, kálukú máa bẹ̀rù ẹ̀wọ̀n. So ká gbéyàn lọ kóòtù kò mean pé ẹni bú lẹni wo, ó sì lè jẹ́ ní bú, ó sì lè jẹ́ ní ire. So kò yẹ kí ẹjọ́ bàbá wa ìmáàmù Dr. Tọ́líà àti bàbá wa Ghandi ọba Ògbómọ̀ṣọ́, kò yẹ kẹjọ́ wọn dé court in the first instance, in the first place, but ó ti dé court already for the reasons best known to the plaintiff, the claimant. Plaintiff oní claimant, ẹni tó gbà pé ẹ bá ń gbẹ́jọ́ yìí lọ kóòtù, bóyá wọ́n fẹ́ yàn mí jẹ, òun ni plaintiff, òun náà ni claimant. Defendant òun lẹni tí wọ́n fi ẹ̀sùn kàn. Nígbò tí wàá rí bẹ́ẹ̀, tí wọn ò ti lo reconciliation, wọn ò lo conciliation, wọn ò lo mediation, wọn ò lo arbitration, wọn ò dẹ̀ lo amicable way, bóyá wọ́n dẹ̀ lò kò work. Ṣùgbọ́n nígbà míì kò sí bí márààrún ò ṣe ní work. Ṣùgbọ́n mistake táwọn èèyàn máa ṣe ni pé tá a bá ti lò kan àbí méjì tí ó bá ti work, a kàn wò pé ká lo adjudicative method. Meanwhile, reconciliation, conciliation, mediation, arbitration, amicable way yẹn, wọ́n kàn jọ wà nínú group kan náà pé ìyanjú ọ̀rọ̀ ní tùbínùbí ni, system tí wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So kìí ṣe pé kéèyàn ó lò kan àbí méjì, wọ́n á rò pé kò lè mú, Conclude now, bàbá wa Ọba Ghandi, ntọ́fà question yẹn nù pé, ah, bàbá tínú ń bí, abiyamọ tínú ń bí, tó bá ju ọmọ rẹ̀ sínú èrùn, ìgbà tínú rẹ̀ bá padà rọ̀ sí sínú èrùn ọ̀rọ̀. Ntọ́fà tí mo fi béèrè ọ̀rọ̀ lọ bàbá wa Ọba Ghandi nù o. Ẹ̀yin tí ẹ bá ń dáhùn on behalf of bàbá, ẹ máa bá mi fi làákàyè tẹ̀lé ọ̀rọ̀ yìí lọ. Bàbá wa Ọba Ghandi, àwa gbà pé there is a rift, there is a misunderstanding, there is misunderstanding, there is dispute between you and Dr. Imam Agba Tolia of Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ọba Ghandi, with due respect, sir, ẹ wá lọ yan ìmáàmù mi lánàá. Ìmáàmù mi tẹ yàn, alhamdulillahi. Mo fẹ́ sáré béèrè pé ṣé kìí ṣe contempt? Ṣùgbọ́n tí mo fi mọ̀ pé ẹ fall sí contempt òun ni wípé ẹjọ́ tó wà ní kóòtù, ẹjọ́ Chief and Grand Imam Ògbómọ̀ṣọ́ àtọba Ghandi ni. Ẹ fall sí contempt. Contempt yìí, ẹ̀yẹ yẹn wa, òun ni pé kọ́rọ̀ ó ti wà ní kóòtù, kí kóòtù ó wá sọ pé ẹ filẹ̀, á yanjú ẹ̀, kẹ́nìkan nú parties méjèèjì wọ́n wá lọ ṣe nǹkan míì látọwọ́ ara wọn. Ọ̀ràn tó tóbi ni o, ọ̀ràn tó tóbi ni o. Ṣùgbọ́n mo padà rí i pé speech tí bàbá wa Ọba Ghandi tí wọ́n sọ àti interview tí Ìmáàmù Habibullah, ìmáàmù ààfin Ṣọ̀ún, tí wọ́n grant, àti ọ̀rọ̀ tí bàbá wa Parakòyí sọ, ó já mọ̀ pé kìí ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni bàbá wa Ọba Ghandi yàn. Wọ́n yan ìmáàmù ààfin Ṣọ̀ún. A jẹ́ wípé níbẹ̀ yẹn, bàbá wa ò fall sí contempt. Ṣùgbọ́n bàbá wa, bẹ́ẹ̀ ṣe wá yan ìmáàmù yẹn sà, yíyan ìmáàmù yẹn só ní precedence nílùú Ògbómọ̀ṣọ́? Ìtumọ̀ rẹ̀ ni wípé ṣé ìlú Ògbómọ̀ṣọ́ máa ń ní ìmáàmù àgbà irú ètí Dr. Tọ́líà wà yẹn, tí ààfin Ṣọ̀ún náà ó tún wá ní ìmáàmù? Só ti rí bẹ́ẹ̀ rí? Ṣé precedence wà? Ṣé mithalun musbak precedence sọ wà? Bàbá wa Ọba Ghandi, ìdáhùn sí béèrè ń tó bá jẹ́ pé ó wà, wàláì mi ò mọ̀ bóyá ó wà àbí kò sí, torí pé mi ò mọ̀ bóyá mọ́ṣáláṣí wà nínú ààfin Ṣọ̀ún àbí ò sí mọ́ṣáláṣí, torí pé lẹ́yìn Yorùbá yìí, a rí ààfin tí mọ́ṣáláṣí wà nínú ẹ̀ yàtọ̀ sí mọ́ṣáláṣí ìlú. Mo lọ sí wáàsí nísẹ́yìn láìpẹ́ yìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àbí mọ́ṣáláṣí ìlú wà nísẹ́yìn tó tóbi gbangba-gbangba, kọ́lọ́mbà àfàlùbáríkà sí. Mọ́ṣáláṣí tó wá wà nínú ààfin Aṣẹ́yìn. Bàbá wa Ọba Ghandi, ṣé mọ́ṣáláṣí wà nínú ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yàtọ̀ sí mọ́ṣáláṣí ìlú tí Dr. Tọ́lé Ajẹ́mọ́mú àgbà fún? Tó bá jẹ́ pé ó wà, wọ́n nínú mosque. Ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀ nípa Ògbómọ̀ṣọ́ dáadáa, ẹ máa bá ń ṣàlàyé, ṣé mọ́ṣáláṣí wà nínú ààfin Ṣọ̀ún? Tó bá yẹ pé mọ́ṣáláṣí wà, á jẹ́ pé kò gbọ́dọ̀ mọ́ sí máàmù èyí nínú. Tó bá jẹ́ pé kò sí mọ́ṣáláṣí nínú ààfin Ṣọ̀ún, bàbá wa Ọba Ghandi, pẹ̀lú gbogbo respect sà, tó bá tún jẹ́ wípé kò sí precedence wípé wọ́n ti yàn máàmù bẹ́ẹ̀ rí, torí pé ìlú ìmáàmù ọba náà ni òun la sojú ọba lórí tó bá jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ti Islam, nígbà tí mistake yẹn ti wà nílẹ̀ Yorùbá wípé ọba níyan ìmáàmù ilẹ̀ Yorùbá lè tọ́lọ́ wọn bá wa tún ṣe láìpẹ́ yìí. Bàbá wa Ọba Ghandi, tó bá yẹ pé kò sí mọ́ṣáláṣí nínú ààfin Ṣọ̀ún, Your Majesty sir, suspicion ti wà o. Tí sí suspicion yẹn tó bá lọ jẹ́ pé kò sí dispute láàrin ẹ̀yin àti ìmáàmù ìlú ènìnú. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Ọba Ghandi, ṣé presidency wà? Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa Ògbómọ̀ṣọ́, ẹ máa bá ń béèrè, ṣé wọ́n máa ń yan ìmáàmù kan láàfin Ṣọ̀ún náà tẹ́lẹ̀ tí ìmáàmù àgbà ó sì wà bí Dr. Tọ́lé ṣe wà yẹn? Tó bá jẹ́ pé wọ́n máa ń yàn á, jẹ́ pé bàbá wa Ọba Ghandi, you are on the right way, you are on the right path to do so. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò sí precedence.
Wípé ìlú Ògbómọ̀ṣọ́ ń máa ń ní ìmáàmù. Àáfàá bàbá tèmi, bàbá Aláwìyé, wọ́n lò ní tó lé ní 30 ọdún lórí ìmáàmṣípù Ògbómọ̀ṣọ́. Bí ẹ páwọn náà fẹ́ẹ́ pẹ́ jù gan, ẹ tó bá mọ̀ nípa Ògbómọ̀ṣọ́ kó má bá ń sọ. Bàbá tó kọ́ bàbá tèmi ń kéwú lÓgbómọ̀ṣọ́ kí bàbá mi ó tó lọ kéwú ládàbíyà lọ́dọ̀ bàbá Àlàjí Àgbà nílọrin. Bàbá wa Hamza Aláwìyé, wọ́n pẹ́ lórí ìmáàmṣípù Ògbómọ̀ṣọ́. Ṣé gbogbo àwọn ọba tí wọ́n ti ṣáájú náà, bàbá wa ọba Ghandi, ṣé wọ́n yan ìmáàmù tààfin àbí wọn ò yàn? This is the first time. A jẹ́ pé kò sí precedence. Bàbá wa ọba Ghandi, ẹ̀ nìkan tẹ́ tọ́ka sí pé ọba báyìí náà yan ìmáàmù sáàfin. Tó bá rí bẹ́ẹ̀ sà, suspicion yẹn ó tún ti ń tóbi sí i. Kò bá tí sí suspicion yẹn o, tó bá lọ jẹ́ wípé kò sí dispute láàrin ẹ̀yin àti ìmáàmù ìlú. Bàbá wa ọba Ghandi, ẹ wá sọ nǹkan kan nínú speech yín kí n béèrè sà, torí pé tó bá di kóòtù náà, examination in chief wà, cross examination wà, re-examination ó wà, kó tó di wípé judge ó wà give verdict. Examination in chief, cross examination and re-examination. Gbogbo àwọn exercises tí mo wí yìí, àwọn lọ́ọ̀yà ni wọ́n ṣe. Wọ́n ṣe examination in chief, adájọ́ ó máa wò báyìí. Wọ́n ṣe cross examination, adájọ́ ó máa wò. Wọ́n wá ṣe re-examination, ìgbà yẹn ni adájọ́ tó wá give verdict. Bàbá wa ọba Ṣọ̀ún, ẹ sọnù speech yín sà wípé ẹ lè máa kírun lẹ́yìn ẹni tó gbé yín lọ sí kóòtù, ìyẹn kọ́ lọ́wọ́ lè bá àgbàrún yín. Mo fẹ́ béèrè ńbẹ̀ yẹn, Your Majesty sir, Your Imperial Majesty sir, ṣé ẹ ti di mùsùlùmí ni? Ṣé ẹ mọ̀ pé yẹn ó lè wà láàrin àwọn àti Ọlọ́run? Èyí lè di mùsùlùmí kó decide láti má sọ fẹ́ni kankan o, àbí láti má sọ fáwọn tí wọ́n lè mọ̀. Ẹ gbọ́, so ńlá gbọ́dọ̀ béèrè, kìí ṣe silly question o, pé ṣé bàbá ti di mùsùlùmí? Wọ́n lè fẹ́ fi Ìsìláàmù wọn pamọ́, kọjá àárín àwọn àtọ́lọ́ nìkan. Bẹ́ẹ̀ ṣe jọba Ògbómọ̀ṣọ́ òun, wọ́n dẹ̀ wàá dọ́gbọ́n lọ gba Ìsìláàmù lóṣogbo. Kódà wọ́n lè disguise láti lọ gbà á, wọ́n má múra bí ọba. Tán bá mí wish bẹ́ẹ̀, kán dẹ̀ wọ mọ́ṣáláṣí kan lọ, kán jọyìn àwọn èèyàn bẹ́ẹ̀, kán ní bàbá ìmáàmù bíi dà, ẹ jọ̀ọ́, mo fẹ́ di mùsùlùmí, kí ni màá ṣe? Òkùnkùn náà yẹn lówó kankan, àìpa ètùtù kankan kéèyàn tó di mùsùlùmí ń tiẹ̀. Ẹ kà sọ pé ashadu an la ilaha illallah wa ashadu anna Muhammadan Rasulullah. Bàbá wa Ṣọ̀ún, láti máa sọ pé ń tẹ́ ẹ fi torí ẹ̀ wé láwàní fún ìmáàmù Habibullah, ó ní pé ẹ fẹ́ máa kírun tọ́lọ́hun ò ní gbà, tó sì jẹ́ wípé n tó prerequisite kéèyàn ó tiẹ̀ sọ pé òun fẹ́ máa kírun, kó kọ́kọ́ gba Ìsìláàmù ni. N tó prerequisite pé èmi náà fẹ́ máa gbààwẹ̀ Ramadan, kéèyàn kọ́kọ́ jẹ́ mùsùlùmí ni o. N tó prerequisite pé mo fẹ́ lọ hajj, kọ́lọ́hun ó tó lè gba hajj, kéèyàn jẹ́ mùsùlùmí ni o. N tó prerequisite pé mo fẹ́ máa kírun tọ́lọ́hun ó sì gbàrún yẹn sà, kéèyàn jẹ́ mùsùlùmí ni o. N tó prerequisite pé mo fẹ́ yọ zaka, tọ́lọ́hun ó dẹ̀ gba zaka yẹn ní zaka, kéèyàn kọ́kọ́ jẹ́ mùsùlùmí ni o. Bàbá wa ọba Ghandi sà, ṣé ẹ ti di mùsùlùmí ni? Torí pé ní tí mo fi béèrè béèrè yẹn ni wípé gbogbo ọba tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n máa kírun, sẹrimóníà ìrun ni wọ́n máa kí. Nítẹ̀yìn fi wá lọ mọ̀ wípé ẹ fẹ́ kírun tọ́lọ́run ó gbà, ẹ sì mọ̀ pé èèyàn kírun lẹ́yìn ẹni tí èèyàn ò bá jọ fẹ́ràn ara èèyàn. Tẹ́ ẹ fi gbọ́ yé báwọn débi pé ẹ fẹ́ máa kírun tọ́lọ́run ó gbà lẹ́yìn ẹni tẹ́ ẹ ti kí tọ́lọ́run ó fi gbà. Bàbá sà, ṣé ẹ ti di mùsùlùmí ná? Tó bá yẹ pé ẹ ti di mùsùlùmí, wàláì ọ̀rọ̀ yẹn right títí títí tọ́lọ́run ó fi yanjú yín tí ń bẹ láàrin ẹ̀yin àtọmọ yín tí ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó jẹ́ aṣojú yín níbi ọ̀rọ̀ Ìsìláàmù fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, léè tó yẹ pé ìjà ló dé tó rin fi dòwe lọ́wọ́lọ́wọ́ náà. Ọlọ́run ó sì yanjú ẹ̀ bí idnillah. Bàbá wọn ọba Ghandi, ìgbà tó jẹ́ pé kò sí mọ́ṣáláṣí láàfin Ṣọ̀ún sà, tí dispute sì wà láàrin àti imam, suspicion, ìgbà tó jẹ́ pé kò sí precedence fún pé ọba kan tó jẹ́ Ṣọ̀ún ó yan ìmáàmù láàfin yàtọ̀ sí ìmáàmù ìlú, Ọ̀rọ̀ yẹn, suspicion ti wà ń bẹ̀ torí pé dispute wà láàrin ẹ̀yin àti imam. Bàbá wa Ọba Ghandi, tó bá lọ jẹ́ wípé ẹ tí ì di mùsùlùmí, tẹ wá ń claim pé ẹ fẹ́ máa kírun lẹ́yìn ìmáàmù tọ́lọ̀ ń wọ́n gbà, suspicion wà ń bẹ̀ tó bá yẹ pé ẹ tí ì di mùsùlùmí láti yan ìmáàmù mísà. Now, bàbá wa Ọba Ghandi, Ọlọ́run bá ń ṣàlékún oore yín o, tí yín ò sì ní bàjẹ́, ìlú ò sì ní dàrú mọ́ yín lórí. In tó dá mi lójú òun náà ni wípé mo mọ̀ wípé kò lè tẹ́ yín lọ́rùn bí ìlú ṣe ń ṣe gbùrùgbùrù lásìkò tí yín. Ọlọ́run wàá fi yín lọ́kàn balẹ̀, yóò fi ìlú yẹn lọ́kàn.